Ẹ ṣé sà. Ẹ̀yin lẹ ṣé. Ẹ ṣé gan. Ẹ̀yin lẹ ṣé jù. Wow. Wow. Thank you, sir. Àwọn náà fẹ́ wá. Wow. What a great palace. Yes, sir. God bless you, sir. Yes, sir. God bless you, sir. Ẹ ṣé bàbá rè. Bàbá. Bàbá. It's my pleasure, sir. It's my pleasure, sir. Thank you, Daddy. Thank you. Hello, mommy. God bless you. Yes, yes, yes. Thank you. God bless you. Baba. God bless you. Yes, sir. Thank you. We appreciate you. Okay, very good. Very good. Very good. Bàbá kábíyèsí. It's my pleasure, sir.
Mọdákẹ́kẹ́ o. Àkọ́láyé o.
Ẹ jọ̀ọ́, bá a jókòó lẹ̀.
Ẹ má jẹ́ kí àní fẹ́ kẹ́ dí àwọn olóyè lójú nígbà yẹn.
Ẹ má bínú sí wa.
Ó kí yín àlejò wa látọ́ bẹ̀rẹ̀ kó alájọ.
Kristi, ògo ni forúkọ rẹ, gba ọpẹ́ wa, gba ìyìn wa, máa bá wa lọ síwájú wa, kẹ́yìn wa. A fẹ́ ayọ̀ pàdé, a ó tún máa fayọ̀ pàdé. A ò ní bára wa sunkún, a ò ní banújẹ́, a ó yin Ọlọ́run Jésù Olúwa wa.
Akínyìn ẹ̀kú rè. Kábíyèsí o, ẹ gbà láàyè kí àwọn ọmọ mi wá ṣe program.
Kábíyèsí o. Lórúkọ gbogbo ọmọ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè nílé lóko àti lẹ́yìn òde. Òun náà ni à ń kí bàbá wa, òjíṣẹ́ Ọlọ́run, wòlíì àgbáyé, ẹni tọ́lọ́run ọba ti ń gbà á fún, ojúlówó ọmọ Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè. Bóyá ká bẹ̀rẹ̀ báyìí pé sáǹbàdà ní ẹlù fún Mọdákẹ́kẹ́ ló ti wá. Sáǹbàdà ní ẹlù fún Mọdákẹ́kẹ́ ló ti wá. Bóyá sáǹbàdà, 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 sáǹbàdà. Mọdákẹ́kẹ́ o. Ilé ni bàbá wà. Bàbá wa tí a gbà lálejò lónìí tí wọ́n ní àwọn wá yọjú sí kábíyèsí, màá ṣe àfihàn wọn tó bá tó àkókò. Ṣùgbọ́n màá kọ́kọ́ ṣe àfihàn àwọn àgbààgbà nílé. Màá kọ́kọ́ ṣe àfihàn àwọn àgbààgbà ní ilé. Kábíyèsí nìkan kọ́ ni wọ́n wà ní ààfin. Àwọn olóyè wà láàfin tí wọ́n jọ ń fọwọ́sowọ́pọ̀ láti bá kábíyèsí ṣiṣẹ́ papọ̀ ní ààfin. Ìlànà torí gbogbo àlàyé báyìí la ṣe lọ́jọ́ tá a wá sí Ìbàdàn.
Débi pé a kọ Mọdákẹ́kẹ́ anthem fún yín lọ́jọ́ yẹn. Ìlànà mẹ́ta ni ìlànà oyè Mọdákẹ́kẹ́. Ìlà mẹ́ta ni: ìlà Balógun, ìlà Òòṣà àti ìlà Ìyálóde. Ìlà Òòṣà làwọn afọbajẹ, kingmakers. Ìlà Ìyálóde ni àwọn ìlà ìyá wa tí wọ́n ran bàbá lọ́wọ́ ní ààfin. Màá wá fi orúkọ bàbá wa Olóyè Akínrẹ̀mí tí wọ́n jẹ́ òòṣà ìlú Mọdákẹ́kẹ́, máa fi wá kí gbogbo àwọn olóyè tí wọ́n wà níbí wípé ní ìlànà òòṣà, bàbá wa òòṣà Akínrẹ̀mí, àwọn nìyẹn, bá pàtẹ́wọ́ fún wọn. Bákan náà, àwọn bàbá wa olóyè tí wọ́n wà ní ìlà Balógun, àwọn náà wà ní ibí báyìí. Bàbá wa olóyè Àfọlábí, wọ́n wà ń bí. Bàbá wa, ẹ foríjì mi bàbá. Bàbá wa Àgbà Akin ìlú Mọdákẹ́kẹ́, ẹ foríjì mi bàbá, ẹ foríjì mi. Bàbá wa Àgbà Akin ìlú Mọdákẹ́kẹ́, àwọn náà wọ́n wà ń bí, ẹ bá pàtẹ́wọ́ fún wọn.
Ẹ hallelujah.
Bàbá wa olóyè Àfọlábí, àwọn náà wà ń bí. Àwọn ni traditional secretary, palace secretary.
Mo kí yín káàbọ̀, ẹ kú rè o.
Bàbá wa wọn yìí ṣàjèjì sí àjọ wa ni Alhaj Kazeem Ọ̀làrẹ̀wájú Sàgbákò níjà. Ẹni pé mo sọ lọ́jọ́ yẹn pé eégún náà ń gbé nílé wọn, ṣùgbọ́n lọ́jọ́ táwa bá ń ṣèṣe, ó ní bí ẹni pé kí sí ọmọ parí mọ́ mi, torí wọ́n enjoy service ní ọjọ́ yẹn. Bákan náà, nígbà tí mo kúrò ní ìlà àwọn olóyè, màá bọ́ sí ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ ààrẹ àpapọ̀ fún gbogbo ọmọ Mọdákẹ́kẹ́ nílé lóko lẹ́yìn odi. A máa ń pe body yẹn ní Mọdákẹ́kẹ́ Progressive Union. The national president, Mọdákẹ́kẹ́ Progressive Union, tẹ́ka rẹ̀ sì wà káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, Ọ̀jọ̀gbọ́n Peter amọ̀gbé, ìránṣẹ́ Ọlọ́run gidi ni Pétérù lára ọmọ ẹ̀yìn Jésù. Ìránṣẹ́ Ọlọ́run, ọ̀jọ̀gbọ́n làwọn náà, ìránṣẹ́ Ọlọ́run làwọn náà níjọ Celestial Church of Christ. Professor Peter Ọláwùnẹ, the national president, Modakeke Progressive Union, àwọn nìyẹn. Prophet, that is the national president, sir. Wọ́n ti wà bí láti aago 2 ọ̀sán, torí tẹ́ a gbọ́ ní wípé aago 2 lè máa gbéra lọ́hùn, so wọ́n ti wà bí láti aago 2 ọ̀sán. Bákan náà, àwọn olóyè yòókù wà bí. Ẹ tó jẹ́ PRO Modákẹ́kẹ́ Progressive Union, Alhaji Sakaria Akinlabi Yasa.
Yaska, Yaska.
You're welcome, sir. God bless you, sir. Yes, sir.
A ní àwọn kan tá à ń pè ní honorary chiefs yàtọ̀ sí traditional chiefs. Àwọn náà wà represented níbí báyìí lónìí, torí tí mo sọ pẹ̀lú protocol last ni wípé a pick representative of each body nílùú ni. Ọ̀tún Babalájé ìlú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè, Olóyè Matthew Ìsáwùmí, àwọn náà wà níbí. Bákan náà, gbogbo ọ̀dọ́ ìlú Mọdákẹ́kẹ́, Olórí ọ̀dọ́ wa ní ìlú Mọdákẹ́kẹ́, àwọn náà wà bí.
Lórí ọ̀dọ̀.
The chairman, Mọdákẹ́kẹ́ Youth Movement, Comrade Lawrence, àwọn náà wà ní ibi báyìí.
Yes, sir. Daddy.
Ẹ kú ṣe Olúwa o. Olúwa ṣàgbára dọ̀tun.
Olórí ọ̀dọ́ nìyẹn. Àwọn kan wà níbi tó jẹ́ pé wọ́n jẹ́ stakeholders ọ̀dọ́ nílùú Mọdákẹ́kẹ́, tó jẹ́ pé wọ́n ti ṣèjọba, wọ́n dẹ̀ tún gbọ́wọ́ ti àwọn tó wà níbẹ̀ lọ́wọ́. Díákónì Adéọláníyì, Adéọláníyì, àwọn náà wà bí. Ọlá Jésù.
Àmín, sir. Yes, sir. Thank you, sir.
Bákan náà, a ní ọ̀gbẹ́ni Díákónì Sunday Ọlágúnjú, àwọn náà wà bí pẹ̀lú wọn. Òyìnbó oníkòkó àti ẹ̀yìn náà. Prophet, ẹ fara ẹ sì kí kábíyèsí dáadáa, ẹ jẹ́ àṣàfihàn. Ẹ wọnú ìyẹ̀wù lọ sọ ẹ pẹ̀lú lẹ́kẹ̀lẹ́ sùn lálẹ́, ẹ Àwọn èèyàn tó ẹ fara balẹ̀. Bákan náà, àwọn àgbààgbà ìlú wọ́n pọ̀ níbí dáadáa. Bákan náà, máyẹ̀ kábíyèsí, máyẹ̀ kábíyèsí, àwọn náà wà ní ibí báyìí, Olóyè Bùnmi Toríọlá. Lẹ́yìn pé nígbà táwa bá yín ṣe ìsìn ní ọjẹ́ wá, ìjọ Sunday tẹ̀sán àjọ̀dún làbá kọ́kọ́ wá bí àwọn wípé ó lè máa kọ̀ọ̀pìnlẹ̀ láti rà láti wá ní Sunday tó tẹ̀lé. Ẹni tí ó so wa kò tí ó jẹ́ adarí wa wá, àwọn ni wọ́n jẹ́ vice chairman one 2023 Àkọ́ráyé Day Planning Committee. Àwọn ni team leader wa, wọ́n ń sojú ẹni tó jẹ́ alága planning committee. Wọ́n yìí sí àjèjì sí yín tó láti jọ wá síbàdàn, Professor Adésọjí Ọbáyọmí, tí àjọ pìtàn àwọn ni wọ́n sọ ìtàn ẹ̀jẹ̀ Àkọ̀ráyè lọ́jọ́ náà, àti pé mo dá kẹ́kẹ́ kẹ́yẹ sọ kẹ́kẹ́kẹ́ tí wọ́n sọ lọ́jọ́ náà fi àwọn ni wọ́n sọ. Gbogbo ọmọ, torí àkókò mi ní dárúkọ wa lẹ́yìn ọkọ̀ọ̀kan, gbogbo ọmọ ìgbìmọ̀ 2023 Àkọ̀ráyé Day Planning Committee tó wà bí ẹjẹ́ hallelujah o. Ẹ ṣe. Bákan náà, màá wá bọ́ sí ìlà kejì tí màá tún ṣe àfihàn. Ìgbà tí kábíyà prophet ń bọ̀, àwọn nìkan kọ́ ni wọ́n dá wá. Àwọn èèyàn ti fi léèrè wípé so ní introduce ẹni báyìí ni, so ní introduce ẹni báyìí ni. Mo ní kán má wọrí, kan fi sílẹ̀, torí tiẹ̀ bí lónìí méjì ni. Tí bá sọ wípé ẹni tó bá mọ ilé Aláàjì Sàbí, ẹ mọ̀ sọ dílà, ẹ mọ̀ sọ ọlá Jésù, ẹ mọ̀ sọ ó ṣe é ṣe kí dílà ti betí kò ilé tí ṣe tí lóge mọ̀ sọ. Tí bá tí ọlọ́sùn àgèrè gan olè mọ̀, tí bá ní kí n béèrè pé ẹni tó bá sọ ilé prọfẹ̀tì bí àdúgbò agboolé prọfẹ̀tì tó lójú ẹni tó lè mọ̀ ẹ́ ní ọ̀tẹ̀lẹ̀ alọ́ba náà ò lè mọ̀ ìyanu lọ́wọ́ wa. Now, nígbà tí òró ọ̀nà lọ fẹ́ sọ agboolé ni mo pè é, ìyára bíi tí bàbá wọn kọ́lé sí, tí grandpa kọ́lé sí lòró ọ̀nà wà, ìkan níbẹ̀ lòró ọ̀nà wà, torí bá a sọ fún pé grandpa sọ fún agbóró ọ̀nà àbí ibẹ̀ yẹn kọ́. Now, ẹni tí wọ́n àwọn tí wọ́n jẹ́ bàbá, ìyá, ẹ̀gbọ́n fún prophet, wọ́n wà níbí lọ́jọ́ tòní, tó jẹ́ pé gbà tí prophet ń bọ̀ ni wọ́n sọ wípé àwọn ti bọ̀ ní Mọdákẹ́kẹ́ o, kò wá ní dá káwọn wá sọ́dọ̀ kábíyèsí. A ti ń béèrè pé ta lè yàn lè yí tọ̀ ọmọ lọ́nà tí wàá wò yí pé káwọn tó wọ ẹnu bodè Mọdákẹ́kẹ́, àwọn yẹn gẹ́ kọ́kọ́ wọ́n gbọ́dọ̀ wá ṣe kí ni wàá pàdé àwọn àti màmá wa kan tí wọ́n dìjọ wá. Ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ introduce, àwọn náà ni bọ́dá wa Mesak Àyànlẹ́yẹ. Láyé káwé president ní ọmọ bọ̀ láyé president sàwádà dé. Ẹni tí màá tún ṣe àfihàn wọn, àwọn náà ni màmá wa. Ẹ bá pàtó fún màmá yìí dáadáa torí wọ́n jẹ́ aládùúgbò tí wọ́n sì jẹ́ ara àwọn tó jẹ́ atọ́kùn àti atọ́nà pé màmá wa Tóyìn Aya Ọ̀pálẹ̀yẹ ní Amúsàn. Hallelujah. Ẹ mọ the Apostolic Ìjàpá Aládó, ẹ mọ̀ dáadáa. Ẹ mọ̀ pé ilé kan wà ńbẹ̀ tí igi ńlá kan báyìí wà ńbẹ̀ nígbà kan wọ́n ti gé igi ẹ báyìí. Ẹ Ibi ilé Àyànlẹ́yẹ Amúsàn ọkọ̀ọ̀kan tí yàrá owó tóbi wà lápá ọ̀tún báyìí. Ibẹ̀ gangan nílé prophet. Ilé alágbà. Ọmọ ilé alágbà kan wá wà ń bí. Clement Adékúnlé, ó yá dìde. Àwọn ọmọ ilé alágbà ni. Ọmọ ilé alágbà ni. Àwọn akẹgbẹ́ mi náà wà bí tó jẹ́ oníṣẹ́ ìròyìn káàkiri, Ṣèyí Okunola, Ṣèyí Ìjìnlẹ̀. Bákan náà, Èlú òun náà wà níbẹ̀. Alága, alága, kí n tó introduce prophet, wá bá lu sábàdà fún prophet láàrin ìṣẹ́jú 2 péré. Sábàdà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo ṣe Yẹmí Alága. Ẹni tó kù tí máa ṣe àfihàn wọn, àwọn náà ni wòlíì ajínrere àgbáyé tí gbogbo wa ti ń gbọ́, tá a dẹ̀ ti mọ̀. Kí n tó introduce prophet, president, mo fẹ́ introduce ọkùnrin kan specially. Ẹ jẹ́ foríjì mi, prophet. Ara àwọn alábàáṣiṣẹ́pọ̀ prophet ni ó ní èmi àti ẹjọ́ link ara tí wọ́n jẹ́ pé Ọlọ́run lò wọ́n fún mi láti tètè jẹ́ pé a facilitate project yìí. Ọmọ ìlú ni àwọn náà. Please, ẹ máa bọ̀ bí báyìí. Ọmọ ìlú làwọn náà. Is one of the protocol officers to prophet. The one that God used. Ọlábíyí. Ọlábíyí Káyọ̀dé láti ilé àtàgbàtà òjò. Alágbára òjò. Alágbára òjò. Báwo ni a ṣe pé kan ó fọ́ ni? Àgbàdo òjò báwo ni a ṣe pé ni? Ó fọ́ ni wípé Ọlọ́run á jẹ́ kírú òní ó wáyé, ẹni tí ò wá lé tàbí ẹni tí ò mọ orúkọ agboolé ẹ̀ ọmọ lónìí. Ẹni tí màá ṣe àfihàn wọn ní ìsìn, àwọn náà ní ajílẹ̀ àgbáyé, wòlíì tọ́lọ́run ti ń lò láti jẹ́ kí ìyanu ó máa ṣẹlẹ̀ káàkiri. Tí mo bá sí owó tí wọ́n ná Láti ràn yàn lọ́wọ́ lọ́jọ́ tá a bá wọn ṣe service. Alhaji Sabe.
Ìṣòwò kékeré.
Over ₦1 million.
Millions ni.
Ẹ tí AC ẹ bàjẹ́ níbi ẹ tí wọ́n parọ́ mọ́, tí wọ́n yọ ọ̀kan lára AC, owó WAEC àtowó mọ́tò, ẹ tí òró jẹjẹ, over ₦1 million during service cash. Ẹni accident, ẹni tó ní di 700,000 fún kidney transplant, wọ́n lè sí ₦2.9 million, ₦900,000 fún hospital bill, ₦2 million yòókù wọ́n pè fún bàbá àtìyá ọmọ yẹn pé kán lọ fi establish ara wọn. Mélòó la fẹ́ kà? Òṣìṣẹ́ teaching hospital kan wà bí ó sọ fún mi pé ìbejì méjì kan lẹ̀pọ̀, wọ́n ní orí kan, ẹsẹ̀ mẹ́ta, ọkàn kan. Ọlọ́run sì lo bàbá yìí láti ṣe onígbọ̀wọ́ wípé bí wọ́n ṣe ṣe surgery fún wọn. Ọ̀gbẹ́ni Muideen Àṣìyànbọ́lá wà lára àwọn tá a jọ facilitate bíjókòó yìí ṣe wáyé lónìí. Ẹ bá pàṣẹ fún wọn. Ọlọ́run ti lo bàbá yìí dáadáa. Mo sì mọ̀ wípé ohun tí àwọn bàbá Adébóyè ò ṣe nílùú wọn, ohun tí bàbá Oyèdépò ò ṣe nílùú wọn tá à ń pariwo tó náà rántí ilé wọn, bàbá wa wòlíì àgbáyé wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ ní Mọdákẹ́kẹ́ àkọ́kọ́. Wòlíì àgbà Gabriel Adémọ́lá Ọlásùnbọ̀ ọmọ Amúsàn, ẹ bá pàtẹ fún wọn. Ẹ ṣe ṣe alájà. Ọlọ́sùn àkèrè, ọlọ́sùn àkèrè, ọ̀dà bẹ́ẹ̀ ni wípé alága ọ̀sán pàṣẹ́ntéèjì fún mi bí o tòró nǹkan ló ti ń gba. Now, níbi tí a bẹ́ tòde yìí, bàbá ṣe àfihàn mọ̀mọ́ wa tí wọ́n jẹ́ olórí dáadáa. Ẹ bá pàdé fún mọ̀mọ́. Bàbá wa olórí tí wọ́n jẹ́ ọwọ́ ọ̀tún, egungun àyà, egungun ìyá ọkàn bàbá wa. Ẹ best ọmọdé alágbàṣe èbó kan fún mi bí o, ó ní bedroom adviser. Bàbá wa, màmá wa olórí Toríọlá, ẹ bá pàtó fún màmá. Hallelujah. Hallelujah. Hallelujah.
Èmi máa ń wo program wọn.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń wò.
Bẹ́ẹ̀ni.
Tí olórí ńlá tí.
Bẹ́ẹ̀ni.
So mo máa ń wo program yín. Inú mi sì dùn pé ẹ ti wá sílé.
Ẹ bá pàtó fún ọmọ olórí.
Ẹ ti wá sílé tó yẹ mi ká sọ pé mo pé máa sọ fún kábíyèsí pé mo fẹ́ lọ rí yín nìbàdàn. Pé wọ́n sọ pé ọmọ mo fẹ́ kẹ́kẹ́ ni yín. Ìjọ àwọn tá a jọ wo program yẹn ní US. Wọ́n sọ fún mi pé mo dá àkọ̀ráyè ní máa yìí.
Mo ní mi sọ. So bí mo ṣe dé tí mo tún wò tẹ́ ìwé nígbàdàn yẹn, mo ní ẹgbọ́n eléré kan ní lẹgbẹ́ wa nígbà yẹn tí wọ́n tẹ́ lé fún tẹ́ ẹsẹ̀ tí ṣọ́ọ̀pù obìnrin yẹn fún. So tí wọ́n bá sọ mo ní mo láti sọ fún bàbá pé ọmọ Mọdákẹ́kẹ́ náà pé máa yìí pé bẹ́ẹ̀ sì lè wá sílé, but Olúwa ṣeun, Olúwa pè wá lé.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jọ, ẹ wá ṣe kankan fún mi. Ẹ jẹ́ wá ṣe kankan fún mi. Torí ilé tá mọ̀mọ́ ẹ jókòó. Torí ilé tá a wà ní, a kì í gba àwọn photographer àbí fídíò kìíní báyìí láàyè. Bí òṣèpọ̀ tó sáfíìsì wọn, official photographer and cameraman wọn nìkan ló ń cover. Bẹ́ẹ̀ tó ní pé ilé la wà, ẹ wá bá ń fún wọn láàyè, ẹ bá ń sún sẹ́yìn díẹ̀ káwọn tó jẹ́ oníṣẹ́ yẹn ó ráyè ṣiṣẹ́ yẹn dáadáa. Ẹ jọ. No, kán má jókòó bẹ́ẹ̀, kí wọ́n sún sẹ́yìn, kí wọ́n sún sẹ́yìn díẹ̀ ní ẹjọ́. Inú wọn dùn náà ni, ẹ jẹ́ kán sún sẹ́yìn díẹ̀ ni. Lẹ́yìn èyí, òun náà ni màá ṣe àfihàn. Ẹni pé nígbà tí mọ̀mọ́ lórí sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Bá a ṣe ń jábọ̀ fún kábíyèsí lọ́jọ́ yẹn, mọ̀mọ́ lórí ní OBJ ṣé ìṣe nígbà tá ní girama dárúkọ òróǹnà fún wa. Mọ̀mọ́ lórí ní sọ́ọ̀nì mú wọn ṣé ìṣe àmúsàn. Àwọn àgbò tí ìdápọ̀ àmúsàn. Mọ̀mọ́ lórí ní àmúsàn nígbà tá a júwe girama. Ó mì wípé kìíní yẹn wà ní ọkàn olórí. Bàbá wa tí màá ṣe àfihàn wọn, àwọn náà ni bàbá tó jẹ́ pé níwọ̀n ọjọ́ 6 sẹ́yìn ni wọ́n tún gba oyè mọ́ oyè, wọ́n gba oyè ọ̀mọ̀wé ti iléèwé Edexcel University, Republic of Benin, tí wọ́n fi dá wọn lọ́lá ní University of Ibadan. Bàbá wa, His Royal Majesty Ọba Dr. Joseph Olúbíyì Toríọlá Ayélujára.
Torí Ọlọ́run àjíríṣe ìlú gbogbo ríire àjà ló lẹ́rù ìlú ẹni pẹpẹ pa adé orí ọ̀gbìn lórí ọlá ẹ̀rù ọba ìlú
Lẹ́yìn tá a ti ṣe eléyìí, ẹjọ́ torí àkókò wa, ẹgbẹ́ mo ti lọ fetí ko national president létí. Ọ̀rọ̀ kìíní kó àbọ̀ àgbẹ̀ni tí ó ṣe é ní ṣókí. Lẹ́yìn ìgbà yẹn, national president wọ́n máa bá wa sọ̀rọ̀. Lẹ́yìn eléyìí, òun náà ni wòlíì ó sọ̀rọ̀ bínú wọn ṣe dùn sí láti wá sí Mọdákẹ́kẹ́, bóòlù ni wọ́n ṣe dùn sí nígbà táwa kúrò nìbàdàn tán lọ́jọ́ yẹn tàbí ká tó débàdàn. Bí ọ̀rọ̀ tá a sọ eléyìí láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé Mọdákẹ́kẹ́ làwọn kábíyèsí ó wàá wúre gẹ́gẹ́ bí orí adé. Lẹ́yìn ìgbà náà, kọ̀ọ̀kan àwa mọ́ ààrẹ national president, kábíyèsí àti prọfẹ̀tì ńlọ́kù. Àwa lè ní OBJ, ìwọ lè dùn sẹ́nu ọ̀nà tí ẹ o, wọ́n sì lè ní mọ́tò sẹ́nu ọ̀nà. Àbápẹ́ Professor Adésọjí Ọbáyọmí, a brief welcome speech.
Baálẹ̀ Ṣàngó ọba kò sólọ tìjàtìjà.
Praise the Lord o. Gbogbo Mọdákẹ́kẹ́ o. Ẹ kú àlejò. Kábíyèsí, mo kí pé ẹ kú àlejò torí mo kí ọ̀gá wa pátápátá sáwàdà. Professor Ọláwọ̀, mo kí olórí àti gbogbo àwọn ìjòyè. Ẹ á lè pé bàbá wa lálejò wọn.
Torí pé ìgbà tá a débẹ̀ gan-an, bí ẹni pé èèyàn ti ń retí èèyàn. Wọ́n ní mo ti sọ pé jọ̀wọ́ láti ìdílé jọ̀wọ́ lèèyàn ò tiẹ̀ rí léèrè ọkàn bẹ́ẹ̀ yẹn. Akin ẹ̀kú àbọ̀, welcome clean kì í ṣe. Ètò ẹ̀ ń rò tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń rò bẹ́ẹ̀ náà lọ́lọ́run ń gbé sínú àwọn àgbààgbà ní Mọdákẹ́kẹ́ wípé bí wọ́n ṣe ń rò sí gbogbo ọmọ wa pátápátá tó wà ní òkè òkun ní o tó wà ní o tá a bá ti kúrò pé ọmọ Mọdákẹ́kẹ́ lẹ́nu ìyá tiwantiwa nìyẹn sábàdà kó máa bọ̀ nílé. Adúpẹ́pẹ́ gbà wá lọ́wọ́ tọwọ́ tẹsẹ̀. Àwọn tó rán wa náà, àwọn náà ni wọ́n ti introduce yìí látòrí NPO president, kábíyèsí àti gbogbo ìjòyè àti gbogbo olú. Àwọn náà lẹ ti pàdé lẹ́nìí. Akínpé ẹ̀kú àbọ̀ àti wípé bí ẹ ṣe rò wípé bí ẹ ṣe sọ wípé à kó tó di pé mo tiẹ̀ travel má tẹ̀ kọ́kọ́ wá kí bàbá náà létà máa wá mọ bí mo ṣe máa máa rìn yòókù, ṣùgbọ́n àkọ́ráyé ìtọ́dún yìí àjọṣe ni bẹ́ẹ̀ ṣe sọ fún wa nìyẹn. Yóò sì rí bẹ́ẹ̀ ni. Ọlọ́run ó bá yín ní gbogbo ìrìn àjò yín. So àkìyè gbàgbọ́ kí àwọn mọ̀mọ́ náà àti àwọn tó ń tẹ̀lé wọn, gbogbo àwọn protocol officer, ẹ sì kú ìtọ́jú wa ọjọ́ sí. Olúwa máa wà pẹ̀lú gbogbo yín o. Ọlọ́run á máa wà pẹ̀lú yín, prophet. Òróró náà tọ́lọ́run ti láti ọ̀run wa tọ́lọ́run ti fi fún yín kò ní gbẹ. Àṣẹ náà kò ní kúrò lẹ́nu yín. Ẹ máa ṣe láéláé ni, ẹ sì máa lékè sáá. Ìyẹn ní ìkíni kú àbọ̀. Lẹ́yìn ìkíni kú àbọ̀ yẹn, àwọn méjì náà tí ọ̀rọ̀ wà lẹ́nu wọn fún wa, òun náà ni ọmọ mi máa tóbi sí.
Ẹ ṣé bàbá. Ṣàngó, baálẹ̀ Ṣàngó. Ẹ jẹ́ àfìtàn yòókù lẹ́ẹ̀bẹ̀ láti Olówu Kúta títí dé Mọdákẹ́kẹ́, Ṣàngó bíyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fi wá lórí ọba Yomi. Gbogbo wa la ti gbọ́ ládẹ̀ tí mo wí pé ọmọ Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè ní prophet, ṣùgbọ́n inú wa dùn, inú wọn dùn nígbà tá a mú invitation card lọ wípé Àkọ́ráyè dé ọdún ní a fẹ́ jẹ́ kí wọ́n wà ń bẹ̀, tí àwọn náà dẹ̀ give consent pé àwọn máa wà níbẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe sọ lọ́dún ní tí a sọ fún wọn lọ́jọ́ náà tí president ó sọ lé lórí tí wọ́n fò tẹ̀lú pé ohun tí OBJ sọ o, tí Dr. Báyọ̀mí sọ nígbà tán wá síbàdàn, òótọ́ ni. Ó ní wípé our target this year is to raise the sum of ₦500 million. Tá a dẹ̀ mọ̀ wípé with you and other dignitaries that have been invited, ó ti di ṣíṣe. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, odò ò gbọ́dọ̀ gbàgbé orísun ẹ̀. Èmi àti mọ́mí jọ sọ̀rọ̀ dáadáa ní Mayfair lẹ́ẹ̀kan ká tó kúrò ńbẹ̀. A sọ̀rọ̀ dáadáa. Kẹ́ ẹ tó sọ̀rọ̀ ìṣẹ́jú kan, àwọn kan fi sọ̀rọ̀, ẹ̀wọ̀n á sọ̀rọ̀ àtijọ́ sọ̀rọ̀. Lẹ́yìn eléyìí, àwọn wòlíì àgbáyé míì wà tá a mọ̀ tọ́lọ́ jẹ́ pé bọ́lọ́ ṣe ń lò wọ́n, wọ́n gbàgbé ìlú wọn tán dá nǹkan lẹ́ẹ̀bẹ̀. Tán bá tún fẹ́ ṣe dé ìbá ṣe ń ṣe dé yìí, wọ́n dẹ̀ tún donate ìkan ọ̀pá kan lára. A mọ̀ pé tó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ló yí fún ní Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè ibi tí mi lọ. Ẹni tí ó sọ̀rọ̀ ní ìsìn ẹ bá ń borí yẹn lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ Lọ́wọ́ ẹ̀ ló wà Mọ̀lẹ́kẹ́ lé Mọ̀lẹ́kẹ́ oko ló wà.
Pátápátá.
Òkun bá jẹjẹ mọ́ ọlọ́tẹ̀, ọjà mọ́ ọlọ́tẹ̀ ní ọgọ́fà ọmọkùnrin, ọba mẹ́rin kù ọmọ mẹ́rin kò kájú ẹ̀.
Ó ṣe ṣe. He's a professor of urban and regional planning. He has served as head of department urban and regional planning, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Kábíyèsí náà, àwọn náà kọ́ tí Mọdákẹ́kẹ́ ní lónìí kì í ṣe ọba Bàǹtú Ẹ̀yọ̀. Ọba tí gbogbo Nàìjíríà, gbogbo Áfíríkà tí wọ́n ń bọ ni. Mo pé ẹ lo MTN sà. MTN wà lára nọ́mbà yín. Ọ̀ ẹ̀tùmọ̀ kábíyèsí. Àbẹ̀tí ọ̀bá MTN.
Yẹn kó wá bá yín láyé, kó bá yín láyé, kó bá yín ní àlàáfíà. Ń tẹ́ ṣe èyí, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe pẹ̀lú thank you Lagos State, pẹ̀lú thank God for it. Mo dúpẹ́ lọ́wọ́ náà fún àwọn òbí tí wọ́n ṣẹ̀dá yín. Mo dúpẹ́, inú mi dùn. Inú gbogbo Mọdákẹ́kẹ́ dùn fún tẹ́ ṣe yìí. Ní àsìkò tá a wà yìí, ẹ̀rà tá a wà yìí tí ń ṣẹlẹ̀ yìí, ó ń jẹ́ ìjọlójú fún àwọn ọmọ Mọdákẹ́kẹ́ pé àwọn èèyàn ọmọ wa, àwọn èèyàn wa tí àwa mú tí ẹ mà pé èèyàn wa ni wọ́n identify pẹ̀lú wa. Ìyàdánù ńlá lélẹ́yìí. Ìyàtọ̀ wà náà tó ṣẹlẹ̀ láìpẹ́, ọmọ wa kan tó di CP, Commissioner of Police ní Anambra. Nígbà tí wọ́n identify pé ọmọ Mọdákẹ́kẹ́ ni wọ́n kọ́ jìyàn mọ́ nírọ̀ ni mo ló fẹ́ lùjẹ́ 419 until I called him myself. Kó sẹ́yìn ní ẹbí pẹ̀lú mi ni ó ní kó sọ láàrin ilé mi lólónà àti ní mo ní social media. When I want to confirm from you directly that you are from Mọdákẹ́kẹ́, ó ní yes. Ọlọ́mọ odò òkun ní àwọn. No, mo fẹ́ wúlẹ̀ ni.
Ọ̀dọ́ ọ̀dọ́ ọ̀dọ́.
No, why I did that? Ó yé mi. Ó dẹ̀ yí ẹ̀yin náà tí mo wọ ẹ̀yìn yẹn. Ó yé ládàá láàárọ̀ lónìí. Àdúpẹ́ àdúpẹ́ púpọ̀. Ṣé wàá rí gbogbo tí àwọn àyè wa ń sọ látàárọ̀? Wọ́n ń kájú ni. Kan lọ sí Ọ̀yọ́ ò kájú, Aláàfin òyìnbí tí ń rè é. Àwọn akọ́ni wọ́n kọ́ yín tẹ̀ fi wá sílé. Ọlọ́run tó mí sí yín tẹ̀ fi wá sílé. Ó ti mí sí yín, ó ti máa tẹ̀ ṣe. Nobody is going to dictate to you whatever you do. Ẹ máa tó yẹ wá báyìí ní ìsìn báyìí ti wálé. À á sọ̀rọ̀ àti kábíyèsí. Owó tí wọ́n ń sọ yẹn, ọmọdé ni wọ́n máa ń kájú.
Ẹ ti tó. Àgbọ̀nì tán lórí rẹ̀.
Kábíyèsí lẹ́ẹ̀kan sí òkè àkó oríire orí náà máa kò sí fún wa ní orí máa kò sí fún wa ní. Ṣe rí ìtẹ́ wá yìí, ẹ̀ tí ì wá, ẹ ti pọ̀. A fẹ́ kí ẹ̀yin gangan kẹ́ ẹ̀ máa gbé Mọdákẹ́kẹ́ wá. Kálẹ̀ kẹ́ àfẹ́ fi yé pé Mọdákẹ́kẹ́ nìyí. We are going to plan that for you. It's going to be an heroic welcome.
Welcome. Ààrẹ ti sọ, ó ti pàṣẹ, ó ti sọ bẹ́ẹ̀, a sọ̀rọ̀ sẹ́.
Kọ́lọ̀ dẹ́rù wá sí. Kọ́lọ̀ dẹ́rù wá sí. Kọ́lọ̀ dẹ́rù wá sí.
Ojú Mọdákẹ́kẹ́ ló sọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ pọ̀ láti sọ láyé níyàwó. But for this coming tọ́lẹ̀ wà ní pé ẹ fẹ́ wálé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló fi sílẹ̀. Kò ní padà yìí. Gbogbo iṣẹ́ ńláńlá tẹ̀ tí ń ṣe tó àti ń gbọ́rọ̀ yẹn. Nígbà táwọn kọ́kọ́ sọ fún mi tán ní tán nípa lọ sí Ìbàdàn lọ́dọ̀ àgbàdo Daniel Mọdákẹ́kẹ́. Mo ní àyè ìṣù àbí òbí léèrè. Mo ní àyè ìṣù tí mo ti ń gbọ́kọ̀ yẹn ti pẹ́ àyè ìṣù à. And then you tell you it's coming. Okay. Until then, now it's become a reality. You are welcome once again. Thank God bless us. Thank you.
Ẹ jẹ́ pé ààrẹ o. Ẹ ṣé bàbá. Kó tó di wípé prophet máa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, bí ṣe ìṣẹ́jú kan, màmá wa Tóyìn aya Ọ̀pálẹ̀yẹ ọmọ Amúsàn, wọ́n á sọ̀rọ̀. Ìdí tí mo fi ní kí wọ́n sọ̀rọ̀, ó yé Mẹ́sà Kàyánlẹ́yẹ dílà, ó yé mi, ó yé prophet, ó dẹ̀ yé àwọn náà. Wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ bí ṣe ìṣẹ́jú kan, màmá wa.
Praise the Lord. Dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, adúpẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìlú àpàláyé kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Á túbọ̀ máa gbé ìlú yín sókè. Mo dúpẹ́ púpọ̀ fún àyè ńlá tẹ́ fún wa láti wá sí ọ̀rọ̀. Àwa náà pàápàá ò filé sílẹ̀. A ní àwọn family wa wá tá máa ń wá sílé dáadáa. Then ọmọ bàbá wa náà wà níbí tó kù fún wa bí bàbá gbọ̀ngàn. Wọ́n wà láyé, wọ́n wà níbí náà ní sákìdílà ni. Ọmọ bàbá wa náà ni wọ́n. Torí bàbá tiwọn àti bàbá mi Amúsàn gangan, Ọmọ bàbá, ọmọ ìyá ni wọ́n. Wọ́n ṣe bí bàbá tiwọn tán, wọ́n bí bàbá tiwọn. Ṣe ti same surname náà ní gbogbo wa jọ ń jẹ́. So màmá tí ó wá bí èmi, prophet. So èmi jẹ́ first born màmá grandma, but bàbá daddy pastor prophet ni last born mother wa. So gbogbo wa àdìjọ máa ń ṣe papọ̀ ni. So ìgbà tí ọ̀rọ̀ ìdí ìdílé tó sọ pé a máa wá sílé, èmi máa ń wá sílé dáadáa torí mo ní àwọn èèyàn dáadáa tèmi máa ń wá wá. So èmi àti Mísàkì yìí, a ò jìnnà síra wa rárá rárá, a ò jìnnà síra wa. Máa wá sá òkè tuntun, gbogbo ẹ̀ máa ń wá dáadáa ẹgbẹ́ dọ̀rọ̀. So inú wa dùn púpọ̀, ìlú yìí ò ní bàjẹ́. Àlẹ́ tí mọ bí nìyẹn, a ti ń wálé nìyẹn, a máa máa wálé. Kò sí nǹkan tó pè wá fún táà ní wá. Àwọn àbúrò mi ṣì wà, àwọn èèyàn ṣì wà dáadáa, àwọn wá tó ti yẹ ṣe gan ni o. Bàbá wa, ẹ máa pẹ́ fún wa o. Gbogbo olóyè ìlú, ẹ máa pẹ́ fún wa o. Màmá wa, ẹ máa pẹ́ fún wa o. Ayọ̀ ayọ̀ báyìí la máa bá yín, làwa náà dẹ̀ máa wá o. Ẹ ṣé púpọ̀. God bless you.
Amen.
Praise the Lord. Akí bàbá wa. Mo fẹ́ ṣe jígùn fún òjíṣẹ́ Ọlọ́run alààyè torí inú mi dùn láti wà pẹ̀lú yín lónìí.
Ọlọ́run ló pa á láṣẹ o lónìí kì ìbànújẹ́ dùn ìtàn láyé gbogbo wa. Lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run alààyè Amúsàn Àgbàlá Gabriel, ó yá sọ pé ìbànújẹ́ dùn ìtàn láyé mi. Tó fi jẹ́ wípé gbogbo ogun, gbogbo ogun, gbogbo ogun sọ wípé lórúkọ Jésù mo pa láṣẹ, ẹ padà lẹ́yìn mi. Gbogbo àìlówó náà, ẹ padà lẹ́yìn gbogbo àìbágbàmú, ẹ padà.
Àgbàlá Gabriel ọmọ Mọdákẹ́kẹ́ àkọ̀ráyè níbi tí Jésù Olùgbàlà ti jáde túnjẹ nínú ayé onígbòjú ẹ̀dá. Jésù lolúwa o. Àmín. Welcome to.
Ó ṣe é ṣe ń ṣe yìí jinlẹ̀. Ohun tó kù ní ìsìn náà ni wípé bàbá wa wòlíì àgbáyé wọ́n máa bá wa sọ̀rọ̀ sí i. Ẹ jọ̀ọ́, ẹ wá jẹ́ ká farabalẹ̀ níwọ̀nba àṣẹ́jú péréte tí wọ́n fi bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀. Eléyìí tó bá yẹ kí wọ́n sọ fún wa, wọ́n á sọ fún wa. Eléyìí tó bá yẹ káwọn àti pírẹ́sídẹ̀ǹtì ó jọ sọ àti kábíyèsí, wọ́n á jọ sọ. Ẹ bá pàtẹ́wọ́ fún bàbá wa Prophet Gabriel Adébọ́lá Ọlásùnbọ̀ Àmúsàn.
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún Jésù. Gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ẹ̀yẹ, gbogbo agbára fún Ọlọ́run nìkan. Hallelujah dáadáa. Mo kí bàbá wa, bàbá wa kábíyèsí. Mo fẹ́ mọ orúkọ daddy gangan gangan. Ọba Joseph Olúbíyì Toríọlá Ògúnṣùà of Mọdákẹ́kẹ́ ìlú Fẹ́milóyè. Ó yàtọ̀ wá. Ṣé bàbá ló ń jẹ́ ó yàtọ̀ wá? Ṣé ta mo bọ̀, ta ló notice pé bàbá yàtọ̀? Ẹ notice pé bàbá yàtọ̀. Bàbá tí mo wo ìwọ̀n wọn young gan o. Ṣé àwọn ọmọ tẹ̀mí á ṣe? Tèmi bá ti ń lọ padà lọ́la, èmi àti daddy jọ lọ. Hallelujah dada. Mo fẹ́ kí àwọn bàbá bàbá lóye, gbogbo àwọn bàbá bàbá káyọ̀ tí ìránṣẹ́ Ọlọ́run ti bàbá wa ní gbogbo yín. Ẹ ó pẹ́ fún wa, a ó rí yín pẹ́. Inú mi dùn láti wà ní ìlú Mọdákẹ́kẹ́ Ifẹ̀ àbí? Àkọ̀ráyè. Mọdákẹ́kẹ́ Àkọ̀ráyè. Mo mi mọ èjì tí mo wà tí mo ti ẹ̀ẹ̀kan ni mo wá sí ìlú ìlú ẹ̀ẹ̀kan ní ti ẹ̀rántí pé akéré gan. Àkèrè wọn kàn gbọ́ wá pé ilé bàbá bàbá yín rè o. Láti ìgbà yẹn, ṣé mo pọ́ ti kú, daddy wa ti kú 23 years rèé tí wọ́n ti kú. So ìyá tó jẹ́ daddy wa náà, mummy daddy wa tó jẹ́ mummy tí wọ́n bí mummy wa yìí, àwọn náà ti dàgbà. Kò sí àǹkóra ẹni káàkiri mọ́ bẹ́ẹ̀ tí wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé Mọdákẹ́kẹ́ ni yín o.
Ilé yín wà ń bẹ o. Èmi náà dẹ̀ máa wò pé wẹ́ lọ́jọ́ kan à wà lọ́jọ́ kan òǹgbà tó yá tó ti bá dìránṣẹ́ Ọlọ́run tó bá yá. Àmọ́ àwọn èèyàn máa ń pè láti Mọdákẹ́kẹ́ gan, àwọn èèyàn tó ní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní challenges, ẹjọ́ kíní kan bá bẹ̀ à ń bọ̀. Mi àti ìdí pé mo ti gbọ́njú bẹ́ẹ̀, mi ti fẹsẹ̀ mi tẹ Mọdákẹ́kẹ́. I am happy, in fact I am over happy coming here today. Inú mi dùn gan-an lórúkọ Jésù. Ohun tí ó bá nu wa jẹ́, a ò ní rí. So I want to tell, mo fẹ́ sọ fún wa pé ọ̀kan lára yín lèmi náà, ọmọ yín ni àwa náà. Ẹ̀yin ní kẹ́ ẹ fà á mọ́ra báyìí, ẹ̀yin ní kẹ́ ẹ fà á mọ́ra báyìí. Gbogbo tó bá yẹ ní ṣíṣe, ìbéèrè pé òun ó ṣe gbogbo tí ṣe ti wa ní àṣepé tí ò ní sí nǹkan tó máa yọ lè so. Gbogbo tó bá jẹ́ ní ṣíṣe, mo gba Ọlọ́run gbọ́. Ọlọ́run ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, ó ti ń ṣe, àbí ó ń ṣe dìsìn, yóò dẹ̀ tún máa ṣe kí ni o, ó tún máa ṣe lọ. Gbogbo àwọn bàbá bàbá àní wálẹ̀. Ìlú ẹ̀sìn tó fẹ́ lù fún ẹnì kọ̀ọ̀kan, ẹni tó fẹ́ lù yẹn gangan gangan, lórúkọ Jésù, ọ̀run sọ wọ́n dẹni yẹ̀yẹ́. Èmi àti yín dẹ̀ máa rà àánú gbà. Bàbá, àdúrà mi fún yín ni pé ẹ máa gùn lẹ́mìí fún wa so that ojú yín á rí ire wa dáadáa. In the name of Jesus. So mo fẹ́ àwọn tí ó mú mi káàkiri, àmọ́ àgbà ẹgbẹ́ mo ní akéré ńgbà tá a wá so àwọn tí ẹ ó lè má jẹ ní ibi la máa sùn, Mọdákẹ́kẹ́ la máa sùn, wọ́n dẹ̀ lága tó padà. Bàbá wa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé a ṣe máa padà. Bẹ́ẹ̀ ni, we are still coming back. À ń padà bọ̀. So táyà náà padà wá yẹn, àfáwọn tó máa mú wa káàkiri, afẹ́ má dùgbò, afẹ́ àbí kò dáká mọ́ ni. Ibi tí wọ́n la kọ́lé sí mi ìmọ̀ bẹ̀, ibi tí ilé bàbá wa mi ìmọ̀ bẹ̀, wọ́n ní wọ́n láwọn kankan, I don't know. Ògo ni fọlọ́n lókè ọ̀run. So gbogbo tí ẹnìkan àwọn bàbá bá gbogbo tí a bá fẹ́ ṣe bíbá yìí àti dọmọ yín, ẹ jẹ́ ká gbọ́. Bóò ni àgbàlá, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe wedding ọmọ, á wà bẹ́ẹ̀ tilétilé. So torí àti di ọ̀kan náà báyìí, Ọlọ́run yóò dùn pátápátá ẹ̀, ẹnikẹ́ni ò ní kánjú kú. Níparí ìrìn àjò wa, a ní kábàámọ̀ pa wálé ayé, a ó dé ìjọba ọ̀run. Jésù Olúwa wa.
Ẹ ṣeun, díákónì obìnrin Precious, ẹ ṣe. Wọ́n fi owó tó wọ́n fi gbé orin dáadáa, kì í ṣe tẹ́lọ̀ náà lò. Sàbẹ̀ Alájì kan sí ẹnìkan dùn mí tí ò sí bí lónìí. Ìyá tó kọ fújì nígbà tá a wà ń bàdàn tó kí prọfẹ̀tì mọ́ Mọdákẹ́kẹ́. Ìyá yẹn, in fact, inú mi dùn, ó kí prọfẹ̀tì mọ́ Mọdákẹ́kẹ́ dáadáa. Àwa náà sì tún náwó kábíyèsí fún anáwó orí adé fún lọ́jọ́ tó. Ẹ jẹ́ ṣe kábíyèsí nígbà tí bàbí ọkọ̀ ọwọ́ mi fún bàbá wa kábíyèsí. Ọba àkókò.
Praise God. Praise God. Praise the living Jesus. Ìfẹ́ sọ gbogbo Mọdákẹ́kẹ́ lálẹ́. Nítorí ohun tí mò ń rí lójoojúmọ́ tí kì í ṣe nǹkan ìbànújẹ́. Ó mú mi ní ìgbàgbọ́ wípé àsìkò yìí yóò dà fún mi. Nítorí ojoojúmọ́ mò ń rí ọ̀tún ọ̀tún tí mú náà mẹ́dọ̀. Tí n bá sọ wípé òní náà tó jẹ́ ọjọ́ tí inú mi dùn pọ̀. Tí mo sì mo ní ìwé kan tí mo máa ń kọ àwọn ọjọ́ tó bá wú mi lórí.
Imperial Diary.
Tí mo sì kọ sí. Nígbà tí mo dé ipò yìí, mo ronú pé kí ni wọ́n fi gbé
Pọ̀, àìríjẹ pọ̀, àìrímú pọ̀, gbogbo àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́ wọ́n pọ̀. Wọ́n á rò pé à màálù tí ò lẹ́rù kí ni yóò fi lé e sí? Àṣẹ Ọlọ́run tí ń pèsè àwọn tí Ọlọ́run ọba fi lé sí. Praise God. Nígbà tí mo bá lójoojúmọ́ ilé ìwé pè mí, àgbọ́ ọ̀rọ̀ tó dùn pé nǹkan báyìí ń bọ̀, àwọn ó pè mí, nǹkan báyìí ń bọ̀. Ìjọ tí wọ́n já àbọ̀ wípé wọ́n rí prophet, inú mi sọ̀rọ̀. Wọ́n á rí i pé dájúdájú o, màálù tèmi ó ti ní rúndì o, tí wọ́n sì máa fi lé èsì kò ní bọ́ àrùn ní sí ọ́. Ẹ bá ń kọrin, irú yìí ò ní kàn án.
Irú yìí ò lè kà. Irú yìí ò lè kà.
Ẹ rí i pé Ọlọ́run ti ṣe tán láti ràn wá lọ́wọ́. Ní gbogbo ọ̀nà, ojoojúmọ́, ó kéré tán ìjọ kẹta, wọ́n gba kọ́ọ̀tù jẹ́ kí mímú náà bí mi. Nígbà tí mò ń tèkó bọ̀ lẹ́yìn, mo kọjá ní junction tí mo ń bọ̀, mo ṣàǹkájú pé kí n débi fún ọ. Wọ́n ní two láti ó mọ̀ pé ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run ẹ bá ní ọ̀pọ̀ àwọn èèyàn nílẹ̀ fi kó kọ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló rẹ̀ irú òwò ńlá bíi prophet tí inú mi bá ní ẹyọ oró kan báyìí, wọ́n dúpẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àdúrà wọn ti gbà. Bí Ọlọ́run ti ṣe ní olókùn ọmọ àjẹ ọmọ Mọdákẹ́kẹ́, ó yẹ kí hallelujah. Àdúrà wa ti gbà Mọdákẹ́kẹ́ o. Àdúrà wa ti gbà ní Mọdákẹ́kẹ́. Gbogbo tí mo gbọ́ nípa yín, ó wú mi lórí gan-an, nítorí pé omi àánú púpọ̀ ní ìjọ prophet. Ojoojúmọ́ ló lè ṣàánú. Chọ́ọ̀chì tẹ̀tẹ̀tẹ̀ dálẹ̀, ó ti ṣeé ṣe, ó ti ṣeé ṣe. Àjò àṣọ ọjà ìṣiṣọ ẹ máa wáyé sáà ni àwọn kò tiẹ̀ ní ìpínlẹ̀. Ìgbà tí ìgbà ìmídèdè tí mo dé òní dárúkọ ẹ tó ìkànnì ọmọ ẹ sọ pé, "Please get his number for me." Àwọn alápẹ́ wo ìkọ́ ìkejì òkú òní kọ́ yín. Gbogbo ẹnu yín tí Ọlọ́run ti sọ di ẹnu àṣẹ. Èso onígbà lọ́wọ́ yín. Gbogbo tẹ́ ẹ bá ti tú yóò mọ̀ di títù. Gbogbo tẹ́ ẹ bá ti ń dè yóò mọ̀ jẹ́ dídè. Ògo yín tó wá ń tàn káàkiri ilẹ̀ rẹ̀ kò níwọ̀n kún. Tá a bá ní arúgbó nílẹ̀ Yorùbá, Mọdákẹ́kẹ́ nìkan ló jẹ́ pé ilé òkú wà.
Gbẹ̀ bá tún wá ilé òkú lẹ́kọ̀ọ́ dé. Orí èmi ń lépa ní òkú lójoojúmọ́.
Ó pọ̀ fún àrí, ó pọ̀ fún àrí sí ẹ.
Ṣe pé Ọlọ́run wà, Ọlọ́run sì bẹ̀rẹ̀ ní wá sọ. A sì bẹ̀rẹ̀ ní ayọ̀ wá sì bẹ̀rẹ̀ ní. Gbogbo ẹ̀yin Mọdákẹ́kẹ́ fọkànbalẹ̀.
Kábíyèsí bá yín
Ọlọ́run yóò ṣẹ. My request lójú gbogbo ẹ̀yin èèyàn tó wà bí. Kí wọ́n bá ní níran Mọdákẹ́kẹ́ nínú àdúrà. Àfogunmọ́ o. Àfẹ́ ogun táwọn sáré sókè sáré sókè. Ìdàgbàsókè là ń fẹ́. Tí jẹ́ òru ẹ máa bá ní fi dúdú, ẹ bá ní gbá wọlé. Torí àwọn tá wọ́n tọ́ wa, ṣùgbọ́n àwọn òfògùn mọ́, a sì ní dàgbà. Inú mi dùn láti sọ fún yín pé ní ìjẹta, níjẹrin, ìjẹta, a wà lọ́dọ̀ ọba ẹni ní ọ̀fífẹ́.
Lẹ́sìn máa gún ọ̀rẹ́, òkè lẹ́yìn mọ̀ rẹ̀. Àgbáyé sọ bí gbá, bẹ́ẹ̀ rọ́wọ́ rẹ̀ ẹnu wo fi apá.
Nígbà tá a débẹ̀ bí ṣe máa ṣe ẹnìkan tó jẹ́ ìfẹ́ tó fẹ́ lànà ó ní òjijì mi máa lọ. Tó àwọn ọmọdé kẹ́nìkan la pọ̀, ó sì fi yé a pé òun ọ̀jagun ní ọgbọ́n lára máa fi ṣe nígbà tí ń yí òun ebi òun náà yí akọ ó lóun ológun jà. Ó tún ti sọ fún wa, ó ti sọ fún wa pé tó wọn wá sí bóun ó ṣe máa yìnbọn owó sínú àpò òun lòún fẹ́. Ó ní àṣà àwọn máa fọgbọ́n sí nítorí pé ogun ìbímọ rẹ̀ àwa náà jagun ẹ má bá ní fi sínú àdúrà. Kò ní gá láàṣì gbogbo ọ̀rọ̀ tán. A máa sọ̀rọ̀ ní táìmù tí wọ́n á lè máa pè sí sódà sí.
Torí ọ̀la o, kò fẹ́ láyé o. Torí ọ̀la o, kò fẹ́ láyé.
Alága, alága, ó ṣe ṣe o. Ọ̀rọ̀ ìdúpẹ́, ọ̀rọ̀ ìdúpẹ́.
A ò wá ní tó fi fẹ́ ra wa. A ò wá o, a ò wá o, a ò wá. Àtàrí méje fẹ́ ra wa.
Ó ní tí ló wọ́n fi dùn. Wọ́n ṣe ànáǹsì ọmọ Mọdákẹ́kẹ́ bíi Controller General Custom. Òun náà ànáǹsì ọmọ Mọdákẹ́kẹ́ Commissioner for Police Anambra State. Òun náà ni àtúgbọ́ pé Àgbàlá Gabriel ọmọ Mọdákẹ́kẹ́, a global man of God, a well and universally known man of God, pé ọmọ Mọdákẹ́kẹ́ àkọ́ráyè ni ilé alágbà ẹ wá nínú wa ò ní dùn ó ṣe ń ṣe Adéọlá. Ẹ ọjọ́ ọ̀rọ̀ ìdúpẹ́ ní ṣókí ló kù. Ààrẹ ní wípé kí a mú ńgbà tó jẹ́ wípé akọ́tẹ̀lé prọfẹ̀tì wa, abótẹ̀lé prọfẹ̀tì wa, wọ́n ní abó ti sọ̀rọ̀. Àwọn.